Àkùkọ ọgbọ́n.
Àkùkọ bàbá mi kan láíláí, àkùkọ bàbá mi kan láíláí. Bó bá kọ ọgbọ́n ní kọ, ó wáá dé o, ó fẹ́ kéde ọgbọ́n fún gbogbo ènìyàn. Ohun àmúṣọgbọ́n tòní, wèrè aláṣọ. Ah ah, ẹ sún mẹ́yìn o, ó tún ti bẹ̀rẹ̀ o. Gbogbo nǹkan inú ilé tó fowó ara rẹ̀ rà ló ti fẹ́ bàjẹ́ tán o. Ẹ tètè lọ mú o, yóò lùyàwó àtàwọn ọmọ rẹ̀ pa o. Ooo, ẹ má jẹ́ ó jáde ńlé o, kó má lọ wọ ara rẹ̀ pa. Ẹ gbogbo ọ̀rọ̀ àṣírí ẹbí àti tọ̀rẹ́ tó mọ̀ ni yóò tú síta pátá lónìí. Wàhálà dé o. Ta ni? Ta ni? Wèrè aláṣọ ni o, wèrè aláṣọ. Wọ́n á máa wọṣọ tó dára sọ́rùn. Ìrísí wọn jọ tèèyàn gidi, kódà wọn kì í bugi jẹ, bẹ́ẹ̀ ni wọn kì í wọ àkísà. Wèrè aláṣọ. Oníbínú òdì ni mo pè ní wèrè aláṣọ. Káì, ìbínú wọn ò ṣeé dúró wò. Àfi kí wọn má bínú rárá. Bí wọ́n bá fi lè bínú pẹ́rẹ́, wàhálà bẹ̀rẹ̀ nìyẹn. Bírú wọn bá wà láàrin ẹbí kan, ìbínú wọn kò ní jẹ́ kírú ẹbí bẹ́ẹ̀ tòrò. Ẹni bá fẹ́rù wọn lọ́kọ tàbí láya ò lè gbádùn wọn, torí bí wèrè ni wọ́n ṣe ń ṣe bínú bá ń bí wọn. Ẹni bírú wọn lọ́mọ bí ọ̀ràn, ẹni ń bárú wọn dọ̀rẹ́ rógo. Bírú wọn bá wà nínú ilé iṣẹ́ kan, bí wọ́n bá fi lè bínú pẹ́rẹ́, ilé iṣẹ́ dàrú nìyẹn o. Àwọn olùkọ́ kan náà ń bẹ, oníbínú òdì ni wọ́n. Ọ̀pọ̀ ọmọ iléèwé ló sì ti lùgbàdì ìwà wèrè àwọn olùkọ́ bẹ́ẹ̀. Bí wọ́n bá ti bínú báyìí, kò sóhun tó lè bá wọn sọ tí wọn ó gbọ́. Ó dìgbà tí wọ́n bá ba nǹkan jẹ́ kára wọn ó tó balẹ̀. Wèrè aláṣọ lè bínú dáná sunlé tó fúnra rẹ̀ kọ́. Oníbínú lè bínú na ọmọ dákú. Wèrè aláṣọ lè bínú sọ ohun tí kò yẹ kó sọ jáde tó jẹ́ àṣírí. Oníbínú a máa mú àpá lára ọkọ tàbí aya. Bó o bá nírú wọn ní sàkání rẹ̀, ṣe ni kó máa ṣe pẹ̀lẹ́ pẹ̀lú wọn o. Sùúrù ni kó fi máa bárú wọn lò. Bí wọ́n bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìbínú wọn, ṣe ni kó o tù wọ́n pẹ̀lú ọ̀rọ̀ tútù. Kódà kó jẹ́ pé wọ́n lo jàre, bẹ̀ wọ́n kí wọ́n má bínú, tọrọ gáfárà kó o sì kúrò láyìíká ibi tí wọ́n bá wà. Má sọ pé ìwọ náà yí lórí o. Ọ̀pọ̀ ẹ̀mí ló ti sọnù, ọ̀pọ̀ ló sì ti di aláàbọ̀ ara nípasẹ̀ èyí. Sùúrù ni kó máa ṣe pẹ̀lú oníbínú èèyàn. Tó bá sì ti kíyèsí pé ìwọ a máa bínú òdì, ran ara rẹ lọ́wọ́ kúrò ní sàkání ohun tó ń mú kínú rẹ ru. Má sọ̀rọ̀, lọ síbi tátẹ́gùn wà, ká ó kàn dé 100 látẹ̀yìn. Ronú nípa àwọn ohun tí o fẹ́ tó sì fẹ́ ọ, àwọn èèyàn tó o nífẹ̀ẹ́ sí tó sì nífẹ̀ẹ́ sí wọn náà. Rántí àwọn ohun tó ti fún ẹ láyọ̀ kó o tó ṣẹ́jú pẹ́. Ó ti gbàgbé ohun tó ń bí ọ nínú. Má jẹ́ káwọn èèyàn ó máa rí ọ sá o. Má sọ ara rẹ di akọgbátúgbaká. Àwọn oníbínú òdì, àwọn ni wèrè aláṣọ. Kò ní jù báyìí lọ fún tòní. Olúbísí Òjó lórúkọ tèmi. Olú ni mí, ọmọ Olú sì tún ni mí. Olú mi yàtọ̀ sólú ìsebẹ̀. Òjó ni mí, kì í ṣojo. Iyebíye ni mí lójú Olódùmarè. Ire o.
Àkùkọ ọgbọ́n. Àkùkọ ọgbọ́n social media: Facebook, Instagram, Olú Ọmọolú Media Concept. Telephone 0903 488 1017. Àkùkọ ọgbọ́n.